Láyéláyé, àwa gan ògo àní gọra wa wèrè lẹ́pẹ̀ wá. Security, this is a security alert, security alert, security alert, security alert. Ẹni tó bá létí kó gbọ́ o, ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀. Bàdẹ̀ ṣé wò lọ wò bọ̀, ogun ti fẹ́ bẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, ogun ti fẹ́ bẹ́lẹ̀. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, àwọn northern elders, kí má tẹ̀ kó northern elders, àwọn Arewa elders, ìyẹn àwọn Fúlàní Nigeria, àwọn àgbààgbà Fúlàní, àwọn àgbààgbà Fúlàní tó jẹ́ wípé àwọn ló ń push agenda Uthman Dan Fodio, wọ́n ti lọ ṣèpàdé. Agbọ́pọ̀ lọ ṣèpàdé ní Algeria, allegedly. Now they have come up with one idea. Ìdí nìyẹn tí gbogbo wa ṣe gbọ́dọ̀ share fídíò yìí kó dé gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé. Kó dẹ̀ ẹ̀yin tẹ́ bá dẹ̀ lè yọ̀ ní Nàìjíríà, ẹ send fídíò yìí sí wọn. Ó wà very very important. Àti tí mo fẹ́ sọ yìí, ó wúlò fọmọdé, ó wúlò fàgbàlagbà, ó wúlò fóbìnrin, ó wúlò fọkùnrin, ó wúlò fún anybody, any tí ó bá jẹ́ ẹ̀kọ́ ẹlẹ́mìí. Kékulé, ẹ má ní mi sọ o. Mo jáde, mo wá sọ nísìnyí, torí bí mo ṣe máa ń jáde tí màá wá sọ nìyẹn, tí a lot of people á sọ pé wọ́n ní at the end of the day, tí nǹkan ẹ bá wá ṣẹlẹ̀, ẹ wá máa praise mi, ẹ máa sọ pé à nǹkan tó yẹ kẹ́ gbà nísìnyí ní kẹ́ praise mi. Just share this video. Ẹ share fídíò yìí kó dé gbogbo ibi tó ọmọ Yorùbá wà. Ìwọ tó bá mọ̀ pé o léèyàn ní Nàìjíríà, send fídíò yìí sí. Ìwọ tó bá lọ́mọ yunifásitì, send fídíò yìí sí. Ìwọ tó bá lọ́mọ, ìwọ tó sábà pé o ní èèyàn olólùfẹ́ ní Nàìjíríà, ẹ send fídíò yìí sí kó rí, kó lè mọ ohun tó bá yẹ next line of action tí ó bá fẹ́ fẹ̀mí ẹ̀ ṣòfò. Now, gbogbo wa la mọ̀ wípé official page àwọn tó pa wá yìí, ẹ Arewa Republic ni. Wọ́n ní official account lórí social media káàkiri. Now, ó ti post kìíní látànà. Ó jẹ́ kí n ti pariwo ẹ̀ jáde bọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ mọ̀ èmi ọmọ yín Masbi TV. Ohun tẹ́mi ò bá ṣèwádìí, tí mi bá rí ṣé lóòótọ́ ni, ṣé rọ́ ni, mi ní gbé jáde. Kí dẹ̀ tó gbé kankan jáde, mo máa ń jẹ́ káwọn kọ̀ọ̀kan mọ̀ nǹkan báyìí. Kódà àjọ máa sọ, àjọ máa pa, àjọ máa kún, màá wá gbé jáde, because line tèmi handle ní movement ó yàtọ̀ sí line almost everybody. Gbogbo wa la ní kò. We all have our area of specialization. We all have our area of specialization. Now, àwọn Fúlàní, wọ́n ti sọ fún gbogbo àwọn ọmọ wọn tó wà ní gbogbo south, south west, wọ́n ní kó máa bọ̀ lẹ́sìsì. Wọ́n ní with immediate effect, kó fi south west sílẹ̀, kó fi south south sílẹ̀, kó fi east sílẹ̀, pé kó máa bọ̀ nílé. Bí mo ṣe ń sọ yìí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ní àìrọ́ ni, irọ́ ọmọ yìí ti pọ̀ jù. Ẹ ṣe sùúrù, bàbá fi evidence hàn yìí. Ẹ̀rí máa jẹ́rìí nìṣó, ó wà nílẹ̀ bíbà yìí. Kábíyèsí Elédùmarè! Ṣèbí nǹkan tí bàbá wa olóyè Sunday Igboho ń pariwo ló délẹ̀. Ohun tí Masbi TV ń pariwo, òun ló délẹ̀ yìí. Ohun tí àwa ọmọ Yorùbá ta nífẹ̀ẹ́ ìran wa, ta nífẹ̀ẹ́ ìran wa, ṣèbó tá à ń sọ ló ṣẹlẹ̀ yìí nísìnyí báyìí. Wọ́n ti ní kí gbogbo àwọn èèyàn wọn kó padà sí north. Gbogbo àrẹ la mọ̀ pé tí nǹkan bẹ́ẹ̀ bá ti ṣẹlẹ̀, ogun fẹ́ bẹ́lẹ̀ nìyẹn. Ẹ má jà tanra wa. Bó tiẹ̀ jẹ́ pé ogun ti ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà for the past 10 years, torí pé wọ́n ti máa sọ àdó olóró kọ́ máa yìnbọn, kọ́ máa wọ́n tiẹ̀ ti yìnbọn already, torí pé wọ́n ti máa yin missile, kọ́ máa yin àwọn nǹkan tó lágbára, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ogun ti bẹ̀rẹ̀. Now, wọ́n pe péjì kan ní Arewa Republic, Arewa Republic, official page àwọn Fúlàní ni, gbogbo àná la mọ̀. Ẹ máa gbọ́ o, ẹ wò, this is it. All northerners living in the southwest are advised to come back home, to come back to the homeland immediately, immediately. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwa náà ti fìgbà kan sọ fáwọn èèyàn wa wípé àwọn Fúlàní wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní pa ọmọ Yorùbá, ethnic cleansing. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe jàǹbá fún ìran Ìgbò àti ìran Yorùbá. Kò dìgbà tó bá fi gbogbo ẹnu wọn sọ, àwọn fúnra wọn kò dẹ̀ deny, wọn ò yọ ṣe, wọ́n ń ṣe openly. Ẹnujọ́ mẹ́ta yìí ṣàlàṣàrí kankan nugbó armored vehicle, bulletproof tó wà nínú forest, wọ́n gbé síbẹ̀, wọ́n fẹ́ fi jagun ni, wọ́n fẹ́ fi jagun ni. Gbogbo armored vehicle kò tún wá ń ṣe armored vehicle lásán o, ó tún wá jẹ́ bulletproof. Nigerian Army gan ò ní. Ẹ wo àwọn machine kinní tó wà lọ́wọ́ àwọn ọmọ àlè yìí. Níbo ló ti rí? Níbo ló gbà wọlé? Òun làwa ṣe ń sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé kó fura, kó pín ìlú yìí, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Àwọn Fúlàní wọn ò nífẹ̀ẹ́ bàbá Tinubu, wọn ò nífẹ̀ẹ́ wọn, wọn ò nífẹ̀ẹ́ ìjọba wọn, wọn ò dẹ̀ fẹ́ jẹ́ kí ìjọba wọn ṣàṣeyọrí. Àwa tá à ń pariwo fún Yorùbá Nation, gbogbo kinní ìlà ti rí, gbogbo kinní ìlà ti fọ̀ sí, ta fi ń pariwo fún yín wípé kò ń ṣe election ló kọ Nàìjíríà kù. Ohun tó kọ̀ wá kù ni wípé kí gbogbo wa wá sórí round table, let us decide, ṣáàṣì fẹ́ máa ṣe Nàìjíríà lọ àbí ká tẹ̀lé nǹkan tí 1914 amalgamation document tó back ẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé àwọn bàbá wa ò tọwọ́ bọ̀wé. Lord Lugard àti olóṣù ẹ̀ ni wọ́n jọ come together pẹ̀lú àwọn Fúlàní nílẹ̀ Haúsá, wọ́n dẹ̀ amalgamate everybody. Ṣùgbọ́n Ọlọ́run tó wà fẹ́ fìyà jẹ wá, òun ló jẹ́ kí wọ́n fi expiring date sí pé after 100 years, tí ìbájọṣe wa ìbá gbé wa, tí ò bá rọgbọ, oníkálukú lè máa bá tiẹ̀ lọ. Ó ti pé láti 2014. Ẹ máa pé 2014 yẹn ní Goodluck Ebele Jonathan ló pè fún confab. Ó fẹ́ ṣe ìpàdé kan wà tó plan tó fẹ́ ṣe. Ìpàdé yẹn ni wípé wọ́n á pe gbogbo leaders ẹ̀yà, a máa wà lórí round table, a dẹ̀ máa vote mbẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, ṣé ká tẹ̀síwájú ni àbí kí ìlú yìí pín? Wọ́n dẹ̀ mọ̀ wípé tí Jonathan bá fi lè rí kíní yẹn ṣe, vote tó máa wọlé pé ká pín ẹ́, Nàìjíríà ò lè rí draw, wọn ò lè gbé Gẹ̀ẹ́sì, torí tó bá gbé Gẹ̀ẹ́sì, ọmọ alápá òkun lákàáyé ń gbọ́, Ọlọ́run bá ń gbọ́. Torí ẹ̀ lẹ́sẹ̀ rí ni wọ́n ti lo gbogbo ọ̀nà ni wọ́n fi lọ kó àwọn terrorist everybody wọlé láti máa ba ìjọba ẹ̀ jẹ́. Ọjà ìgbà yẹn lọ́jà àwọn ọmọ Chibok girls kú, a lot of students ló sún ẹ̀mí nù, a lot of ọmọ Yorùbá ló pa ní ìfọ́nà ìfọ́nṣù, a lot of Hausa ló pa ní ìfọ́nà ìfọ́nṣù, a lot of Igbo ló pa ní ìfọ́nà ìfọ́nṣù. Wọ́n jẹ́ kí Jonathan dàbí aláìmọ̀ọ́ṣe, wọ́n jẹ́ kí Jonathan president, wọ́n jẹ́ kó dàbí ẹni tí ò mọ tó ń ṣe, ẹni tí ò lè ṣe ìjọba. Wọ́n jẹ́ káwọn aráàlú rí bí ọ̀tá ìlú. Ibi tí insecurity yẹn gbóná dé, president orí kòkó ṣe sí. Gẹ́gẹ́ bá yẹn máa ń sọ fún yín, lóòótọ́ à ń ṣe selection Nàìjíríà, but àwọn tá à ń select yẹn, àwọn kọ́ ló ń ṣèjọba, àfi tó bá fẹ́ fẹ̀mí ẹ̀ wéwu. Òun lèmi ṣe gbóṣùbà káre fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ lọ wọn tó ń fojú àwọn Terrorist akadàlú yẹn is saying no to terrorism. Ẹ lọ́wọ́ tó ń fojú wọn rí nísìnyí. Òun lẹ ṣe rí tí gbogbo àwọn àgbà Haúsá tó fi sáré lọ pé ìpàdé tí wọ́n ṣe lọ́sẹ̀ tó kọjá, tó pe ìpàdé àpérò tí gbogbo wọn wà ń bẹ̀, tó ń sọ̀rọ̀, tó ń ṣe gbogbo ẹ̀, tó dẹ̀ ń jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwọn ń lọ. Àwọn ò ní kọ́ máa lọ, àwa gan fẹ́ lọ, a fẹ́ lọ. A sọ fún bàbá Tinubu ń gbà yẹn kí bàbá àgbà ọ̀jẹ̀ ní ẹ wo bí kíní ṣe lọ, kò ṣiṣẹ́ mọ́, ó ti tán. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn fún ara wọn gan ti sọ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn wípé àwọn ò ní gbàgbọ́ nínú wa Nàìjíríà, àwọn ò ní gbàgbọ́ nínú orílẹ̀-èdè tó jẹ́ Nàìjíríà mọ́. Ẹ má jà tanra wa pé àwọn ò ní gbàgbọ́ nínú orílẹ̀-èdè tó jẹ́ Nàìjíríà mọ́. Bó tiẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó nígbàgbọ́ nínú ẹ̀ náà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Now, tógun bá bẹ́lẹ̀ nísìnyí, kí la fẹ́ ṣe? A dẹ̀ ń sọ fún àwọn èèyàn wa nígbà yẹn, à ń sọ fún àwọn tó ń takò wá pé ẹ yé takò wá, ohun tá à ń ṣe yìí, ohun tó máa ran gbogbo wa lọ́wọ́ ni, ohun tó máa favour àtẹrú àtọmọ àtobìnrin àtọkùnrin, tó máa fún wa ní ìfọ̀kànbalẹ̀, tó máa jẹ́ kàlàáfíà jọba nílẹ̀ Yorùbá. President wa kọ́ ni problem wa. The problem is the country itself herself, torí pé it is not designed to work. It is designed to extort, to render people useless and some other things like that. N tó dá Nàìjíríà, n tó create Nàìjíríà fún nìyẹn, for their own personal interest. But ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbé aláwòre kò wá bíi bàbá wa, emeritus, merited, intelligent, distinguished, royal, loyal, honest professor, Professor Adébánjí Akíntóyè Stephen. May your days be long, bàbá. A dúpẹ́ lọ́wọ́ yín, a mọ̀ lóore. Ah, táwa ọmọ Yorùbá ò bá nírú bàbá yìí, n táwọn sọ ìkọlà bá máa sọ. Àwa gan wọn á ti tag, kódà tiwa gan tiẹ̀ máa ju tàwọn ọmọ Ìgbò lọ. Gbogbo ayé ló mọ̀ pé nǹkan tí Yorùbá ò bá ti tọwọ́ bọ̀, ṣùgbọ́n níjọ́ tí Yorùbá bá bẹ́ẹ̀ tọwọ́ bọ̀, ìjọ yẹn ló máa lójú. Ẹ jẹ́ fún yín ní example kan. Muhammadu Buhari, ó ti contest lẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ní láyé òun, òun ò ní contest mọ́. Ṣèbí Fúlàní ni olórí àwọn Fúlàní ni nà kó tó di president. Nígbà yìí ológun, gbogbo ayé ló mọ̀ wípé àwọn Fúlàní ẹgbẹ́ nìkan ló believe nínú ẹ̀. Síbẹ̀síbẹ̀, kò wọlé náà. Bàbá Tinubu ló fà lọ́wọ́ sókè tó fi wọlé. Ohun tí Yorùbá bá tí fọwọ́ sí nǹkan yóò tí ṣetán àti ṣiṣẹ́. Mi wá lè sọ tí Yorùbá bá fọwọ́ tó bá pẹ̀ jẹ́ temporary for some seconds, but tí Yorùbá bá ti lè fọwọ́ sí báyìí, it will be permanently working. Bàbá Tinubu, kí la fẹ́ ṣe báyìí nísìnyí? Ọmọ Yorùbá, kí lámọ̀ràn yín ká tó bọ́ sí ìpele kejì? Ẹ tí gbọ́ ọ, kí lẹ tí wàá gbọ́? Ẹ mà tí gbọ́ kankan. Mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni. Now, ọmọ Yorùbá, kí lẹ rò báyìí nísìnyí? Olóyè Sunday Igboho rèé, wọ́n lé wọn kúrò nù ẹ̀yìn odi lọ́wà. A lè dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́balọ́ba, níjòyè níjòyè, ní olórí ìlú ní olórí ìlú, àtàwa tá à ń gbé nínú ìlú, àtàwa ọmọlẹ́yìn. A dúpẹ́ lọ́wọ́ everybody. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo freedom for Chief Sunday Igboho, because tábà ní tanra wa, olóyè Sunday Igboho nìkan lẹni tèmi lè fọwọ́ ẹ̀ sọ̀yà.
Gbogbo yín náà dẹ̀ lẹ gbọ́. Gbogbo àwọn ilé ọba ta lọ káàkiri, kò sọba kan tí wọ́n lọ bá tí ò sọ. Ọba yẹn jẹ́ kó mọ̀ pé ẹni tí ó kódà níbi tí bàbá wa sẹ́yìn tí wọ́n confirm ọ̀rọ̀ olóyè Sunday Igboho dé, wọ́n tún jẹ́ kí bàbá wa mọ̀ wípé ọba tí ò sọ lójú yín pòun nífẹ̀ẹ́ yín. Bẹ́ẹ̀ ni pé ọba tí ò sọ lójú yín pòun nífẹ̀ẹ́ yín, ó sọ lẹ́yìn yín. Gbogbo àwọn ọba la nífẹ̀ẹ́ yín, ṣùgbọ́n kò sí gbogbo wa la láyà. Òun ló fà á tí àwọn èèyàn, táwọn lọ́ba lọ́ba, táwọn olórí ẹ̀sìn, táwọn political leader, táwọn everybody tí wọ́n ṣe lè declare open support fún olóyè Sunday Igboho publicly. Some of us knew that. Ọmọ Yorùbá, ẹ má gbàgbé o, rally ti bẹ̀rẹ̀ báyìí. Èmi ọmọ yín, mo sọ fún yín, kò bá tẹ̀ jẹ́ Camry, kò bá jẹ́ Toyota, ẹ ṣàánú mi. Tèmi náà bá ṣe lọ sí rally tí èmi ọmọ yín máa bí TV tí mi lè kó àwọn tó ń bá mi ṣiṣẹ́ alẹ́ ni tó máa fly drone. A lot of equipment ni Ọlọ́run ti ṣe níwọ̀nba tó yẹ ká lò, tá a lè máa transmit professionally. A lè máa show ṣiṣẹ́ mọ̀ pé tá a bá ń ṣe rally lọ́wọ́, Chief Sunday Igboho máa wọ̀, wọ́n máa bá àwọn ọba sọ̀rọ̀, àwọn kan máa wà ń ta, àwọn kan máa wà láàrin méjì, àwọn kan máa wà ní ìlànà àti wọnú ìlú. Gbogbo mẹ́rẹ̀ẹ̀rin yẹn, mo tó wà lọ́kàn mi tẹ́lẹ̀ ní pé bẹ́ẹ̀ ṣe ń wo screen mi, a máa pín sí mẹ́rin. Ẹ máa gbọ́ live títí ọ̀dọ̀ ọba nìkan la máa fóun sí. Gbogbo àwọn yòókù kò ní sóhùn bẹ́ẹ̀, torí pé ẹ àwọn èèyàn lè sọ sọ ọkàn náà tẹ máa gbọ́, àyàfi tá a bá interview àwọn èèyàn live. Mo ní plan fún rally yìí gan. Ẹ pé ti sẹ́yìn tí wọ́n lọ igan mi yìí lọ ìsagbára kò easy. Ẹgbẹ́ ọjọ́ 3 igan tipátipá ni mo fi ṣe fídíò ẹyọ kan, torí ó ń ta mí lára gan. Ìlú tí mo wà yìí, mi ì ná rárá lórí data. Ah, lọ́sẹ̀ lásán mò ń lo data. Bá ṣe sówó Nàìjíríà, mò ń lo data kásá ni mò ń lo data bí i 160,000 lọ́sẹ̀ nílùú tí mo wà tá a bá ṣe sí náírà. Bẹ́ẹ̀ mo sọ fún èmi, tó bá dàbí ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́mọ̀lù tí mo wà, ẹ contact àwọn tẹ̀mọ̀ ń bẹ̀ fáwọn tó ń iṣẹ́ media. Kódà torí ẹ̀ ní ìlú yìí làwọn èèyàn ṣe ṣe social media lọ títí, torí data is too. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà náà, mo kí mo yìn yín o, ṣùgbọ́n owó bí nǹkan ṣe wọ́n Nàìjíríà ẹ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe wọ́n bí táwa wà yìí, àwa ò ní complain, mi ní complain. Iye tá à ń ná bí compare to iye tá à ń ná Nàìjíríà, ó dàbí ìgbà tí wọ́n bá ń gbélé ayé ọ̀fẹ́ ni. Mo sọ bẹ́ẹ̀ fún yín. Times four, times five àá máa ra oògùn nǹkan tẹ́yìn bá rà ní times one. Ẹ mọ̀, ẹ support mi. Ká máa fi 500,000 gba mọ́tò, 700,000 gba mọ́tò, 800,000, the money is too much. Tá a bá ṣa owó mọ, èmi ọmọ yín máa bí TV, mo lè fi get small car kan, màá kó àwọn crew mi sẹ́yìn, màá wà wájú, bí èmi á wà lẹ́gbẹ̀ẹ́ kejì, àá dẹ̀ máa cover anything cover it, but kò sí support. Èmi tó pé tẹ́lẹ̀ bá gba mọ́tò mi márùn-ún, mẹ́fà, mẹ́rin, ká máa kó wọn sí rally ground. Mo fi Ọlọ́run àgbo gbogbo yín náà lẹ máa ń rí mi. Ìnáwó tí mo fẹ́ fi jẹun mi, ìnáwó tí màá fi bọ́yàwó mi, ìnáwó tí màá fi sanwó lé, owó tí a fi máa make a movement. Ẹ support máa fi di 0214168704, 0214168704, 0214168704. GTB, Williams Olúwatósìn Ìyànú lẹ máa rí lórí ẹ̀. Nọ́mbà tí ẹ máa wá bẹ́fẹ́ send receipt àbẹ́fẹ́ pè mí ṣàkíyèsí nǹkan kan, ẹ pè mí sórí +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70. WhatsApp only ni o. Ẹ bá pè ní direct, ó máa wọnú machine, á máa ring, but kò sí mi ò sínú fóònù, to be honest with you. So now, ẹ support mi, ẹ tì mí lẹ́yìn. Àti gba studio, owó tí ń ràn mí lọ, àìtí kò irinṣẹ́ wọlé síbẹ̀. Gbogbo àwọn tó promise wa Ní àmàmọ́ rè, màá ra desktop fún ẹ, màá ra mixer fún ẹ, màá ra gbá, màá ra o. Not see anybody. Látara wípé bóyá nǹkan tí ò dáa táwọn àwọn kan tó ń ṣe lára, tó láwọn ń correct mi, tó láwọn ti kíní kan kìnìún kan, most of them ẹ wọ́n ti fẹnu bà tara wọn jẹ́ láì ṣe mi. Nobody is giving me anything, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sì láwọn ìyá bíi méjì kan tó yẹ pé wọ́n ní máa bí tó bá kó àwa nìkan, a máa dúró tiẹ̀. Ṣùgbọ́n àwọn ìyá àgbàlagbà mélòó ni wọ́n lè ṣe? Mo ní ìyá méjì àti bàbá méjì tó máa ń fún mi ní support once in a blue moon, tí mo lè dúpẹ́ lọ́wọ́ wọn gan-an, bí a tó gbé mi ilẹ̀ kí n béèrè lọ́wọ́ wọn ni. Now, kó tó di pé màá bọ́ sí ìpele kejì, ẹja sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Ìwọ tó bá fẹ́ ẹ wo ibi tí Nàìjíríà délé ni, tó bá dira ikú pa ẹ́ à, má jẹ́ ká fún àkọ́kọ́ tán ẹ mọ̀ ìyá mi, má jẹ́ kí pásítọ̀ kọ̀ọ̀kan tán ẹ, má jẹ́ kí bàbá ọkọ sọ fẹ́ pé à ó nídìí ẹ̀. Àná àwọn bàbá mi àtúmọ̀ sọ fẹ́ràn pé ṣèbọ́lọ́ ló ń ṣe láti jọ yìí, ó mọ̀ pé ìgbà tó bá lọ ṣe kíní ìsára, ìgbà yẹn nìkan yẹn ni wàá máa wá káàkiri. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, irọ́ tó jìnnà sókìtọ́ ni. Àfi ọmọ tí ò bá mature mi ìdẹ̀rù pàgbàlagbà kan lè gbé nǹkan lé ọmọ tí ò mature lọ́wọ́, tàbí ọmọ tí ò ní kan tó lè sọ pàtàkì ohun tó ń fẹ́ fi ṣe lórí ìbúra tó gbóná ni. Ẹ pé bàbá Máyégún, bàbá yẹn gbóná bí àrọ̀ ni. Mi rí wọn rí o, iṣẹ́ wọn ló polówó wọn. Yá bàbá Máyégún, ẹ gbàgbé ẹ. Tó bá níyàn mọ ewé mọ egbò, ẹ fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀ ni, ẹ fẹ́ tẹfá ni, ẹ fẹ́ rúbọ àwọn àgbà, ògùn ajé, awọ́rò, àfàrò, ògùn tajà, Ọlọ́run fi rán wọn ni. Kí ni mo sọ? Ọlọ́run fi rán wọn ni. Now, kó máa dàbí pé àròyé mi á pọ̀ jù lẹ́ẹ̀kan náà, ẹ jẹ́ ká tún dọ́dọ̀ kejì.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Láàólà Bitter Tea, gbogbo yín náà lẹ ti gbọ́, ẹ ti mọ Láàólà kó tó dà náà. Ẹ mọ̀ pé bàbá ò ní parọ́ láéláé. Ìwọ tó bá ní kidney problem, liver problem, cancer, arthritis, rheumatism, anything, ẹ pè wọ́n. Ah, bàbá yìí gbóná pọ̀ tẹ̀tẹ̀tẹ̀tẹ̀, bàbá yìí gbóná pọ̀. Bóyá àwọn ọmọkùnrin yẹn rí báyìí, kò wá ń worry, Kò lè bọ̀rá lè lójú àwọn ẹgbẹ́ ẹ̀. Gbàgbé ẹ̀ pé láàúlá bìtàtì kò lè fọwọ́ wọn sọ̀yà. Kí lẹ fi ń ṣeré yìí lásán? Lẹ ò pé yá pé ẹ̀ ń pé lémi tòní, Ọlọ́run ló ń bá mi tó. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká pé bàbá Láọlá Bitter Tea, á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí pé kí ni ohun tó Lódùmarè ní kó wá ṣe láyé nìyẹn. Ẹ jẹ́ àbọ̀lẹ̀ ń bẹ̀, ẹ ká bọ́ sí agbami sí ojú agbami ẹ̀kejì now. Àwọn Fúlàní, wọ́n ti yí gbogbo ilẹ̀ Yorùbá ká. Ẹ má jà tanra wa, wọ́n yí ká débi wípé wọ́n tún ní secret airport so that gbogbo terrorism àti banditism wọn á lè wà successful. Ẹ imagine, àwọn Fúlàní ya wọ̀lú kan sí, wọ́n sáré pàwòrán lọ́bí ilẹ̀ bí ẹni. Nígbà tó máa sá lọ, ń sá wọnú igbó, wọ́n sá wọnú igbó lálẹ́. Nígbà tó máa di òru, gbogbo ẹ̀yàn dé ìlú, ẹ lọ síbẹ̀, ẹ̀ ń wá wọn tílẹ̀ fi mọ́, ẹ̀ rí wọn. Kò ń ṣe pé débi tọ́wọ́ ẹ débẹ̀, wọ́n ti wá fi chopper gbé wọn lọ ní. Mélòó mélòó, wọ́n ti wá fi chopper gbé wọn lọ ní. Ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀ṣí Ọ̀mọlẹ̀ tí wọ́n tú àṣírí yẹn. Secret airport tó wà ní Kogi. Gbogbo àná la máa ń rí àwọn fídíò lóríṣiríṣi táwọn Fúlàní terrorist tó máa gbé oríṣiríṣi, tó tẹ máa rí helicopter tó land, tó wọ́n máa já oríṣiríṣi irinṣẹ́ fún wọn, irinṣẹ́ ìdàlú, ìpààyàn, ìfẹ̀mí èèyàn ṣòfò, ìdúgbàmù. Wọn kó wá pẹ̀lẹ́ helicopter fún ransom táwọn ti gbà lọ́wọ́ àwọn èèyàn, wọn á kó fún wọn, copter yẹn á tún fò lọ. Tó bá ti wá lọ operate níbi tó ti bu wọn lọ́wọ́, bóyá tó jẹ́ pé àwọn aráàlú yẹn wọn ò fẹ́ gbà, wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbà, ní that very moment ẹ chopper máa dẹ̀ land. Ẹ̀rọ pa wọn ẹ̀ kẹ̀bára àwọn army, wọ́n á dé from no place. Ẹ̀rọ pọ̀ wá gbèjà yín ni, àwọn ọmọ ìyá wọn tó ń yọ ṣiṣẹ́ ni. Wọ́n á wá síbẹ̀ nípa àwọn fẹ́ kó wọn lọ, wọ́n á kó wọn bọ́ta ìlú yẹn, wọ́n á lọ pàdé chopper, tàbí kí chopper balẹ̀ ń bẹ́ẹ̀ kó gbé wọn. Gbogbo àwọn la gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní ṣé Kaduna ní àkàbíbo the last time tá a gbọ́ pé àwọn Nigerian Air Force tí wọ́n náà miscalculate, àwọn local security kà àwọn ọdẹ local security tó lóògùn bọ́, tó ní gbogbo ẹ̀, tó ń lé àwọn abí, wọ́n lé wọn dé stage kan, ẹ helicopter dẹ̀ wá ju àdó olóró sáàárín àwọn tó ń lé criminal. Can you imagine? Ikọ́ fi wọ́n lẹ̀ kí ló ń dára láàmú ẹ, mistake ní kíníkan kìnìkan ni. Òun làwọn ṣe sọ fún yín wípé táàbà pín gbogbo ìyà tó ń jẹ wá ní Nàìjíríà lè ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá máa ní ọba Tinubu ló fà á. Ẹ àwọn náà àwọn túkọ̀. Ìdí ni wípé alákọ̀ọ́kọ́, president tá a yàn, àwọn kọ́ ló ń ṣèjọba. Ẹ wọn ò lè gbé Gẹ̀ẹ́sì. President wo ló jẹ tí ò kọ́ lọ sí 10 Downing Street, tí ò kọ́ lọ sí UK lọ forí balẹ̀? Kò possible. Ìwọ kọ́ ló fẹ́ ṣe, ìwọ kọ́ dàbí figure head. Nísìnyí bàbá Tinubu ti wá ń change system yẹn. Ẹ lọ sílẹ̀ Haúsá sí, bàbá Tinubu ti fi ohun tó ń pè ní Yorùbá hàn wọ́n, like wọ́n ti jẹ́ kó mọ̀ wípé ṣẹ́yìn lè ṣòfà yóò ní kó tó di pé a bọ̀ sí ìpele kẹta. Ẹ̀jẹ̀ sáré dókè ọ̀hún, ẹ̀jọ̀ ó ṣe kókó pọ̀.
Àníbí Beauty Empire, iléeṣẹ́ yìí láti ń ṣàgbàdéwé ṣàlúgbòdọ̀mọge pẹ̀lú ohun èlò tó mára ní jọ̀lọ̀. Alibi Beauty Empire jẹ́ aṣojú fún iléeṣẹ́ Oriflame Sweden fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n sì kalẹ̀ sílùú Òṣogbo. Níbẹ̀ wọ́n ti ń ta perfume fáwọn lọ́balọ́ba, body oil, body scrub, roll-on, facial scrub, hand cream, after shave, safe foam, facial treatment, stretch mark, shampoo and conditioner fún irun, supplement fọmọdé àtàgbàlagbà. Ẹ̀tún wá gbọ́ o, ẹ̀yin obìnrin o, irúfẹ́ àrùn disease tó bá ń ṣe yín nínú ojú ara tẹ́ ẹ sì fẹ́ tọ́jú ẹ̀, Ẹ wá ra Family Wash, ó kájú ẹ̀ láti ṣàwòtán irúfẹ́ àrùn náà. Fẹ̀yìn tẹ́fẹ́ jẹ́ alágbàtà fáwọn product yìí, kẹ̀sì jèrè gọbọi, ẹ máa bọ̀ o. Iléeṣẹ́ Anibi Beauty Empire wà nínú Kade Shopping Complex, shop 4B, lẹ́gbẹ̀ẹ́ ilé epo NNPC, Dàdé State, Òṣogbo. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rèé: 07068509438 àti 09010728691. Anibi Beauty Empire nílùú Òṣogbo, taking over.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Oriflame, ẹ pè wọ́n. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín, ẹni tó ní iléeṣẹ́ yìí, ẹni tí gbogbo ọmọ Yorùbá mọ̀ níta nífẹ̀ẹ́ sí, ẹ jẹ́ ká support ẹni. Product náà ló ń tà tó fi ń rówó for now, tó fi ń sponsor movement yìí. Àwọn tó ní fọ̀n tó lè kanná tó ń ná yàrá ìyá owó lèmi náà fi òkè òkè mi ní gbowó lọ́wọ́ yín. Ẹ jẹ́ bàbá yín, àwọn bàbá yín polówó ẹ̀ every blessed day títí títí tá a fi máa gba Yorùbá nation. I make that promise and I'm going to fulfil it. Bẹ́ẹ̀, without any kobo. Ó tẹ́ mi lọ́rùn torí ẹni yìí, ẹni tó yẹ lóòótọ́ wọn ti ṣe fún a lot of people. Dandan kọ́ ni kọ́ ṣe fẹ́mi. Wọ́n ti ṣe fáwọn èèyàn tó súnmọ́ mi, wọ́n ti ṣe fáwọn tá a jọ ń ṣe movement, wọ́n ti ṣe fẹ́mi náà nìyẹn. Yeah, so now ẹ patronize wọn. Anything that has to do with skin care, wọ́n ṣe pedicure, wọ́n ṣe manicure, clinical care, gbogbo àwọn tẹ máa ń rí bí ẹ fẹ́ fọra, kẹ fẹ́ file ara yín, kẹ fẹ́ file eyín, ẹ fẹ́ para tí ó tó ní bá àwọ̀ yín jẹ́, ẹ fẹ́ ìpara, ẹ contact ẹni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó wà very very important. Ẹ jẹ́ ká sáré wo fídíò yìí.
Ká tó ń sọ lójoojúmọ́, bàbá táyé máyà tí ìṣòdàdówó mọ́ o. Tó bá sọ pé òòṣà ni, òòṣà lèèyàn kan tí gbogbo ayé ń pariwo Ìgbòho òòṣà ni, òòṣà tó máa ń sọ ọmọ Sunday Ìgbòho. Tó bá ti rí o ti rí mọ ní màá ní àwọn tó mọ̀ lọ sọ pé Sunday bá àwò òmàlúbárì kàkọ́ lọ́ máa jò pòórá òkòtà òní bá ẹ̀ tí ẹ̀ ló máa ń ta.
Ẹ káàbọ̀ pẹ̀ padà yẹn, ènìyàn wa. Kí lẹ rí sí fídíò yẹn? Ẹ bá mi kọ sí comment section. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín, ẹ bá kọ sí comment section ǹjẹ́ bá nípa fídíò yẹn. Ọmọ Yorùbá, fẹ́yìn tí Ọlọ́run bá tún bùkún fún lẹ́ẹ̀kan sí, ẹ support mi. Kò easy. Ah, ó ń dùn mí gan, àìmọ̀ information tó wà nílẹ̀ tá a fẹ́ gbé jáde báyìí. Fídíò ẹ̀ kan tẹ rí tí mò ń ṣe nílùú tí mo wà yìí, tí máa ní kí n value ẹ̀ pẹ̀lú data tí mò ń lò, màá kọ́ fi app fi record tó máa jẹ láyà data, màá fi data, màá fi edit ẹ̀, màá fi compress ẹ̀, màá wá fi upload ẹ̀. Yes, òun ló fà á tówó tí mo fi ń ṣe data fi le tó yẹn. Yes, tó bá dàbí rọ́, àwọn tó súnmọ́ mi, ẹbí wọn pé ibi tí máa ṣe program yẹn, pé kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n ṣàlàyé fún mi. Ẹ support mi. Bẹ́ẹ̀ fẹ́ fún mi ní dọ́là, mo lá account. Bẹ́ẹ̀ fẹ́ fún mi ní náírà, mo lá account. Bẹ́ẹ̀ fẹ́ fún mi ní any currency, bí mi ní, mo ní àwọn ìyá àti bàbá tó bàbá mi gbà tí wọ́n lè kó fún mi. Ẹ support mi, ọmọ Yorùbá. Ojú òní tí yàn nísìnyí báyìí, movement ti fẹ́ bẹ̀rẹ̀, mo nídìí mọ́tò. Tẹ́bà tẹ̀ tí lè get irinṣẹ́ kí ká sì fìyẹn sẹ́gbẹ́ kan. Gbogbo báwọn èèyàn wá ṣe ń lọ káàkiri káàkiri, ó ń jẹ́ ẹ̀kọ́ tó ń bà mí nínú jẹ́. Gbogbo àwọn tó ń bá mi, ọ̀gá, kí ló dé? Àmọ̀ owó pọ̀ lọ́wọ́ yín, a ní kẹ́ fún wa lówó báyìí, ẹ̀kọ́ bá wa ṣàyè transportation. Can you imagine that reality? Àdẹ́wà nígbà mi báyìí, màá dẹ̀ máa sunkún táwọn bá ń bá mi sọ̀rọ̀ pé à ẹsẹ̀ máa ń pè é àti máa kí máa bí Ọlọ́run àṣetì nínú ẹ má, as in, they are very very loving people. Tẹ bá dẹ̀ rí wa, ẹ lè mọ̀ pọ̀ gà tọmọṣẹ́ ni wa, ọ̀rẹ́ lẹ máa pè wá. Kódà gan ṣe tún ṣọ́ọ̀kì yín ẹ nínú àwọn mẹ́jọ bíi mẹ́sàn-án pẹ̀lú ẹni tó ẹ̀ṣẹ̀ dé tó bá mi ṣiṣẹ́, ẹyọ kan ni mo jù lọ́nu wọn. Gbogbo àwọn yòókù ni wọ́n jù mí dánúdánù. Kódà ọ̀pọ̀lọpọ̀ wọn ti bí mi lọ́mọ, ṣùgbọ́n wọ́n rí i pé a máa bí òótọ́ ọ̀rọ̀ yìí gbé dání. Being the first media Tó máa kọ́kọ́ operate ilẹ̀ Yorùbá fún Yorùbá Nation. Yes, I am. Tó bá jẹ́ gbà yẹn ni mo ti béèrè mọ́tò àti ní mọ́tò, mi ò rí bí big deal. Báwo ni o ṣe ń support mi? Tọ́wọ́ kọ́bọ̀ tèmi náà bá rí lórí social media, iṣẹ́ tí mo tún ṣe àṣà ìṣe tèmi tí mo bá jámájámá jámájámá, àgbà mọ́tò, màá wá kó àwọn ọmọ síbẹ̀ bám. Ẹ gbogbo àti àwọn ìyá wa Oòduà àgbáyé, ìyá wa Yèyé Kúkú nígbà yẹn, èmi nìkan lọkùnrin àti pa mi ẹ̀kẹ́ tó jẹ́ second in command mi, èmi àti ẹnìkan lájọ escort àwọn ìyá wa tó ń lọ bí 500 nígbà yẹn. Dẹ̀ ní ìpànìyàn ń gbóná gan, ó ń gbóná háhùn. Ọ̀rọ̀ tí mò ń sọ, ìyá wa Yèyé Kúkú tí kú, ọ wà láyé. Gbogbo àwọn ọkùnrin tó pè wọ́n ń sáńgbà yẹn, Yorùbá Nation gbé tí fẹ́ lójú báyìí. Ìyẹn ni first house tí Yorùbá Nation máa kọ́kọ́ ṣe ń gbà yẹn tó máa loud. A lọ sọ́dọ̀ bàbá wa ní Ọ̀fìfẹ́, ọ̀dọ̀ bàbá wa Díjì of Àkúrẹ́, ọbẹ̀ Èkìtì, a lọ Èkìtì, a lọ Oǹdó, a lọ Ọ̀ṣun, a lọ sí Ọ̀yọ́, a lọ sí Ògùn, a lọ káàkiri Kogi, Kwara, gbogbo ẹ̀ la lọ nígbà yẹn. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Tẹ bá fìfẹ́ hàn mí, gbogbo àwọn èèyàn mọ̀ pé látìgbà tí a ti ṣe movement, mo fẹ́ lè sọ pé èmi nìkan ni mi ní mọ́tò náà media tó jẹ́ frontline media. Mi ìjowó àwọn tó ní o, Ọlọ́run Elédùmarè rọ́kàn mi, mi ìjowú. Mo kàn ń sọ kẹ́yìn èèyàn kẹ́ lè rántí ìbẹ̀ ọmọ yín Masbi TV náà ní ìbéèrè fún títún. Kò bá tẹ̀ jẹ́ tẹ́ lò tó wà létẹ gbèsè pé kan ká lè tún ṣe tó máa lè máa lọ sí àwọn tọ̀ tá à ń lọ yẹn, Kwara lẹ́nu, Kogi lọ́la, Èkìtì, ẹ̀wọ̀n ẹ̀ support mi. Olúwa gbé wa kó lè gbé ọ̀dàlẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa. Ẹ jẹ́ ká kọ opinion wa sí comment section. Ó wà very very and highly necessary. God bless you all.